Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Gbà ń bẹ́ẹ̀ Sùrájù, gbogbo fàfàfàfàfà tó ń ṣe ń sìn nítorí owó ni. O ò lè jáde síta kó sọ wípé ò tí ì gbà nǹkan kan lọ́wọ́ wọn. Sùrájù, n tó mú ẹ tó ṣe kúkú mọ́ justice for Ìyá Ìbejì ẹ o. Bobby J, welcome on board. O ò lè jáde síta kó wá sọ fún wa pé o ò gba owó kankan lọ́wọ́ wọn. O ti gbowó, ti sú ẹ, wọ́n ti bribe ẹ, wọ́n náà ti gba bribe. Àwọn ìyá olówó, àwọn ìyá alálùbáríkà tiwọn tó jẹ́ pé wọn ò mọ̀ ju ìyá alálùbáríkà lọ, wọ́n ti fún ẹ lówó, o dẹ̀ ti gbowó. Tó bá dẹ̀ tí ìyá bá dẹ̀ ti gbowó kẹ̀rẹ́ lóòótọ́, ẹnu á tì ní bójú bá jẹ ẹnu, àmì ìbẹ́nu bá jẹ ní ojú á tì. Ìtìjú owó tó ti gbà, Sùrájù, kò lè jẹ́ kó o sọ òótọ́. Olórí burúkú ni ẹ, Sùrájù. Ó ń ṣe ọmọ èèyàn kú mọ́ yín lọ́wọ́, ìyàwó kú mọ́ yín lọ́wọ́, ó wá ń sọ kọ́tìkọ́tì, ó ń sọ kátàkátà. Ìwọ ṣe béèrè lọ́wọ́ ẹni tó gbéṣẹ́ fún ẹ pé kí ló dé tó fi kọ́kọ́ lé àbúrò ẹ kúrò, ìyẹn bàbá àbèjì? Kí ló dé tó fi ní pé tó bá rí bàbá àbèjì kó sọ lóko pa? N ta ṣe mọ̀ ẹ́ pé owó owó borí ọmọ. Àwọn ìbejì yẹn gan ọjọ́ yín lójú bíi pé kẹ́ rí owó. Olóṣì ara ẹ, Sùrájù, tó ò dẹ̀ ní ṣe oríire. Ìwọ ṣe béèrè lọ́wọ́ ẹni yẹn pé kí ni ìdí tó fi ní pé kí bàbá àbèjì kó kúrò nílé? Àbúfẹ́ sọ pé ògbọ́n yẹn pé wọ́n ipe Dọ̀kásì ó lè dànù kúrò nílé, ó separate òun àti ìyá àbèjì. Ìwọ ṣe béèrè lọ́wọ́ ẹ pé kí nìdí tó fi ṣe bẹ́ẹ̀ lákọ̀ọ́kọ́, kó tẹ́ tó máa tó lé o support ẹ̀ kó tó di speaker fún lẹ́nìí. Tó bá jẹ́ pé ibi tó ti gbé nífẹ̀ẹ́ àbúrò ẹ ni, tó ti gbé nífẹ̀ẹ́ àwọn ìbejì ni, tó dẹ̀ nífẹ̀ẹ́ ìyá ìbejì tó dolóògbé lẹ́nìí, question tó yẹ kó kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ ní kó wá fún wa láǹsà pé ìdí rèé o tí Dọ̀ká fi sọ wípé kán lé àbúrò òun, tán bá rí ìyẹn bàbá ìbejì kan sọ lóko pa, ìdí ẹ̀ rèé. Tó bá ti wá fún wa ní ìdí yẹn, àwa mọ question mi ta máa béèrè lọ́wọ́ ẹ̀. Àmọ́ lọ́wọ́ yìí, èèyàn ti rí pé owó tó fẹ́ gbà ló ń ṣe ẹ́. Owó tó fẹ́ gbà òun ló ń ṣe ẹ́. Kì í ṣe pé bóyá o ní sympathy kankan fún ọmọ tó kú. Owó tó wà lọ́wọ́ ẹ tó rí pé yẹn ní òun ló ń ṣe ẹ́. Òun ló ń ṣe ẹ́. Tó bá dẹ̀ ti gbowó ọ̀hún tán, kó má ná tán. Èèyàn lé àbúrò ẹ kúrò lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀, ó dẹ̀ sọ wípé tán bá rí kan sọ lóko pa. Ìyẹn ò mú fún ẹ, ìyẹn ò dùn ẹ́, ara jẹ́ èèyàn ò ta ẹ́. Àmọ́ ara jẹ́ tó ń ta ẹ́ ni wípé wọ́n ní kó wá sọ fún wa pé kí ló pàyà àbèjì. Bí kì bá dẹ̀ ṣe pé bóyá ojólòṣì náà èèyàn náà tún ni ọ̀rọ̀ ìyá àbèjì yẹn, ìwọ gangan ló yẹ kó máa pariwo báyìí náà pé justice for ìyá àbèjì. Àmọ́ lòṣì olórí burúkú ààrẹ mi pé wọ́n ti fún ẹ lówó, wọ́n ti fowó dí ẹ lẹ́nu àti sọ òótọ́ fẹ́nìkankan sì, ó wá di wàhálà fún ẹ. Àti bẹ́ẹ̀ nìkankan sọ òótọ́ ọ̀rọ̀, ó wá di wàhálà fún ẹ. La ṣe ń sọ wípé kọ́lọ́ má jẹ́ kéèyàn bá ẹbí burúkú rìn, ẹbí tó jẹ́ pé wọ́n ò ní mọ̀ nǹkan kan ju owó, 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 owó lọ. Ẹbí òṣì ni ẹbí yín, Sùrájù. Tó bá rí èèyàn sọ fún ẹ, àwa sọ fún ẹ lẹ́nìí wípé ẹbí tó o ní o, ẹbí rádaràda tó jẹ́ pé ẹ mọ̀jú bí ẹ ṣe máa máa gba owó lọ, ó tán. Ẹbí tó jẹ́ wípé ẹ mọ̀jú pé owó, owó lẹ́yìn owó, owó, ẹ̀yin ò rányàn pé tẹ́nìkankan bá kú, àmọ́ tówó bá ti yọ, ó ti parí, wàhálà ti lọ nìyẹn. Ọmọ kú. Sadiq Shina, welcome on board. Àríkẹ́ Olówó Gold, welcome. Bobby J, my sister. Wọ́n ní pé ọmọ kú, ó jáde, ó sọ kọ́tọ̀kọ́tọ̀. Wọ́n ní báwo ni ẹ ṣe pàyà àbèjì? Ó jáde, ò lè fún wa láǹsà gidi. Ó wá ń sọ pé wọ́n fẹ́ attack ẹnìkan. Kí ni dé tí wọ́n attack ẹ̀? Ìta ń ṣe yìí gan pàápàá kan ká ní pé kì í ṣe pé olórí burúkú tí wọ́n jẹ́ pẹ̀lú àwọn family ẹni Sùrájù. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, ìwọ ló yẹ kó máa sọ wípé ìyàwó tẹ́ ẹ fẹ́, bóyá ibùdó wọn kúkú fún yín lọ́mọ náà, ẹ̀kọ́ gbà ní ẹ̀kọ́ rí lójú títì tẹ̀ tẹ́ gan ni. Wípé ẹni tó bímọ fún àbúrò ẹ, Ó béèrè kó jáde kó béèrè pé kí ló pa á. Olósìk ó ṣe jẹ́ gbàtọ́ ní pé kó lọ kó provide ìyá ìbejì. Kó wá witness, ìgbà ló ṣẹ̀ṣẹ̀ sick, ìgbà ló ṣẹ̀ṣẹ̀ ń kú. Sórí ká ní pé kì í ṣe wípé wọ́n ní pé kó lọ mú ìyá ìbejì wá. Ká ní pé ìyá ìbejì kàn ra kú nígbà tí ó sì case, bóyá àbátúwò ṣe. Olórí burúkú ara ẹ̀, ó wá ń sọ pé ọlọ́wọ́ síbí ló fẹ́ lọ gbé ambulance wá. Ọlọ́wọ́ síbí ló máa lóun fẹ́ lọ gbé ambulance wá bí àbólòṣì ní ẹni ẹ́ ìwọ ọmọ rádaràdà yìí, ọlọ́wọ́ síbí wo ló máa lọ gbé ambulance wá? Ṣé ọ sì wà lọ́dọ̀ under àwọn empowerment ọlọ́wọ́ síbí ni? Ṣé ọlọ́wọ́ síbí wà ní ó ń ṣe? Ṣé doctor lọ́lọ́wọ́ síbí ni àbí nurse àbówópù hospital business tó máa lóun ló máa lọ gbé ambulance wá fún yín? Èyí ni wípé ẹwú bíbà ẹ̀ la wà sí sísítà wa wọ́n ń lórí táwa ní Àbíkẹ́ Jagaban tó ń scold ọlọ́wọ́ síbí pé enough is enough. Èmi ò rẹ́pọ̀ ọlọ́wọ́ síbí gan pàápàá mọ̀ pé ibi táwọn ìyá àbèjì wà tó máa fi sọ pé òun fẹ́ lọ wá ambulance wá. So gbogbo irọ́ tó ń pa, kàkà kó purọ́ síbi tí irọ́ ti máa níyì. Sùrájù, kàkà kó pa irọ́ ẹ̀ síbi tí irọ́ ẹ̀ ti máa níyì. Sùrájù yẹn ní bóyá ẹ̀gbọ́n ni, bóyá àbúrò fún ṣé Sùrájù tẹ̀ lórúkọ Sùrájù náà ni, àbóyá òun lẹ̀gbọ́n ni, bóyá òun làbúrò bàbá ìbejì ìtò ń pè káàkiri sọ́dọ̀ àwọn bloggers. Òun ni Dọ̀kásì tì síta ń sìn pé kó lọ máa pariwo, kó lọ máa cover wọn up. Wọ́n ti fowó bribe ẹ̀ díẹ̀. Tẹ́bárí tíyẹn náà bá ń pariwo kiri ẹ, owó ló ti bribe ẹ̀, wọ́n ti fowó di lẹ́nu, kò lè sọ òótọ́ mọ́. Tẹ́bá gbọ́ tó bá ń sọ̀rọ̀ káàkiri lọ́dọ̀ àwọn bloggers tó kù, ẹ ti ẹ̀yin gan ẹ smell pé bọ̀bọ́ yìí ń pa irọ́. Kí ni mo sọ fún ẹ̀yin gan? Ẹ máa smell pé bọ̀bọ́ yìí ń pa irọ́. Èmi ṣe ń béèrè lọ́wọ́ lórí burúkú ẹ̀ pé ṣé ọwọ́ ọlọ́wọ́ síbídẹ̀ ni ìyá àbèjì wà ní kó tó kú? Gbogbo yín náà dẹ̀ lẹ́mọ òótọ́, olòṣì ẹ̀kọ́ lè sọ òótọ́ nítorí pé wọ́n ti fowó dín yín lẹ́nu. Wọ́n ní wèrè kan wá jáde, ó ní pé tó òun yẹ̀yẹ́ spiritual, wípé táwọn kan ò bá lọ sẹ́wọ̀n ẹ̀ kọ́ gbà pé òun kì í ṣe kíní, ó kì í ṣe spiritual náà tẹ́lẹ̀. Spiritualist wo ló jẹ́? Ó jẹ́ nǹkan kan náà, ó kàn ń jáde, ó kàn ń sọ̀sọ̀kúsọ tó wù ẹ̀yìn. Kò sẹ́nì kankan tó mọ̀ ẹ́ sí oní spiritualist kankan. Ó kàn fúnra ẹ lóye ni. Kò sẹ́ni tó máa lọ ẹ̀wọ̀n ju Dọ̀kásì náà lọ, tó gbé tẹ́wọ̀n bá dé, òun ló jọ́mọ gbé gẹ́gẹ́ bí ohun tí mánéjà ẹ sọ. Àwọn ló jí ọmọ gbé, àwọn ló jí ìbejì gbé. Mánéjà ò dẹ̀ lè purọ́. Gbogbo wa náà dẹ̀ mọ̀ pé ọlọ́wọ́ síbí ti filẹ̀ kó tó di pé àwọn ìbejì wọ́n disappear. Ńgbà tí kì bá ń ṣe pé ẹ yọ lórí burúkú olòṣì ni. Ńgbà tó ń sọ fún yín pé téèyàn ń sọ fún yín pé mánéjà òun sọ wípé àwọn làwọn jí ọmọ gbé, tẹ wá sọ pé ọlọ́wọ́ síbí ẹ lágbájá kan, ṣé etí yín di ni? Mánéjà gọ̀ tó yẹn ni tí ó mọ ohun tó ṣẹlẹ̀? Ẹ mánéjà ò mọ ohun tó ṣẹlẹ̀? Ṣe báwọn ló gba mánéjà? Àwọn tó gèlè tí tán mú fẹ́ ẹ́ team tí ò tí ìgbádùn náà tó ń pèrè tó láwọn yan mánéjà. Ẹ ti rí pé àwọn olórí dídàrú kan ló kàn kóra wọn jọ. Kí ni mo wí? Ẹ ti rí pé àwọn olórí dídàrú kan náà kàn kóra wọn jọ tó sọ pé àwọn gba àwọn ní team ẹ mánéjà o, ẹ mánéjà o, treasurer o, secretary o. Ibi ni gbogbo yín wà tí mánéjà sọ pé lóòótọ́ ẹ ṣe mí jẹ́jẹ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣe mí jẹ́jẹ́, ẹ má bínú, àwa la jí àwọn ìbejì gbé, ibi la wà. Case tọmọ yìí sì ní tàwọn ìbejì lásán ló sì ń dáhùn o, kò tí bọ́ sórí tọba ńlá o.
Tó lọ bá ní ṣọ́ọ̀bù o. Fún mi Beauty World, bóyá èèyàn tẹ̀ ti gbàgbé pa case, ó dàbí pé èèyàn ò fẹ́ bá ṣe case. My good sister, ọmọ kan bíi mílíọ̀nù, Lizzy Anjorin, kò tí bẹ̀rẹ̀ case títí yẹn o. Ọmọ tó sì jí gbé lásán ló sì ń bá pò lọ́wọ́ o. Ẹ ti wá ń pariwo, ẹ wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàgbọ̀n fún ni. Ìgbà tọmọ yìí ṣorí burúkú ń gbà yẹn, bẹ́ẹ̀ ṣe hèlè ẹ̀ rèé go on sọ̀hún. Wèrè kan náà wá jáde, ó ní pé wọ́n fẹ́ fìyà ìbejì powó, àbá fi pa gbèsè. Ẹ máa wò wọ́n, wọ́n fìyà ìbejì powó ní gbèsè làbá fi pa. Ẹ̀yin ò rántí bá part 1 to million tẹ́ ṣe fún Lizzy, gbèsè lẹ́fi yẹn pa ní ńgbẹ̀ ń ṣe fún Lizzy ńgbà yẹn, ẹ máa ń gbowó, inú yín máa ń dùn. Ẹ̀yin ò jáde kẹsẹ́ pé à ń fi Lizzy powó ni nísìlẹ̀ mọ̀ ìpọ́n fìyà ìbejì powó, ẹ bá ní máa fi pa gbèsè. My sister Dúpẹ́ Bárọ́mà, case wà gidi gan ni, case wà gidi gan. Kí ló dé tá fi ìyá ìbejì powó? Justice for ìyá ìbejì làwa sọ. Ohun tó pa ìyá ìbejì, báà lẹ ṣe gbé lọ sí mọ́ṣúárì, báà lẹ ṣe gbé lọ sí hospital. Ẹgbẹ́ dìdìrì kan wá sọ wípé ibi tí Sùrájù ti gbé ya lórí burúkú dé, wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ni pẹ̀lú landlord. Ó wá ní à fóònù landlord gan ló fi pe òun. Ó ní fóònù landlord gan ló fi pe òun. Kò wá sọ fún wọn bẹ́ẹ̀ pé níbi tó ti gbé ń ṣe interview káàkiri wípé ìgbà tí Sùrájù wọlé, kò pé landlord tó fún ní 8,000. Landlord yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá bá pé ìyàwó ẹ̀ ń kọ́, ló ṣẹ̀ṣẹ̀ wá sọ fún landlord pé ìyàwó ti kú. Kì í ṣe pé òun gangan ló lọ bá landlord tó ṣàlàyé fún landlord pé ó ti ṣẹlẹ̀ o. Ibi tó ti ń gbọ̀n kiri ni landlord ti rí. Sùrájù, kó la etí ẹ̀ kó máa gbọ́ dáadáa, torí mo rí pé òun purọ́ kiri, ò sọ òótọ́ fáwọn èèyàn tó yẹ kó gbọ́ òótọ́. Ibi tó ti ń gbọ̀n kiri, tó ti fẹ́ máa kó ọmọ sá lọ ni landlord ti pè é pé wá ń bí arákùnrin, ó ṣàgbẹ́ 8,000, ó sá lọ bí olè. Báwo dẹ̀ ni ẹni ó gbé lọ sí hospital, nǹkan bo ló wà? Ló ṣẹ̀ṣẹ̀ wá ń ṣàlàyé fún landlord pé ó ti kú. So bàbá àbèjì ò sọ fẹ́nìkan kan pé ìyá àbèjì ti kú. Ìgbà tí landlord gbọ́ ló ṣẹ̀ṣẹ̀ gba fóònù landlord, ló fi pè wọ́n lórí burúkú tó ń purọ́ kiri. Òun kọ́ ló sọ fún landlord, landlord ló béèrè lọ́wọ́ ẹ̀ nígbà tó dẹ̀ dàbí pé kò ní ṣọ́ọ̀ṣì mọ́. Sùrájù, wọ́n ṣe wá sọ fún wa níbo lẹ́kọ́ àwọn ìbejì sí? Aṣáàgbẹ́pẹ́ ti lọ kó wọn pamọ́, agbẹ́pẹ́ ti lọ kó àwọn ìbejì pamọ́, níbo lẹ kó wọn sí? Ṣe fẹ́ pa àwọn ọmọ ọlọ́mọ jẹ ní káwọn family ìyá ìbejì má rí mọ́? Ìtẹ́ kó sì tí bàbá ìbejì gan bá bọ́nú ẹ̀ ṣo ló ní lọ́kì. Bóyá ò gbọ́ dáadáa, bàbá ìbejì ti ń kà. Sùrájù, bóyá wọn ò ṣàlàyé fún ẹ dáadáa ni, bàbá ìbejì ti ń kà. Ìdí nìyẹn tó fi jẹ́ pé after wanted, ará bí ò lè yọjú. Kí ni mo wí? After wanted, ará bí ò lè yọjú. Bàbá ìbejì ti ka gbogbo ẹ̀ tán, bó ṣe jí wọn ọmọ gbé, ẹni tó jí ọmọ gbé, NGO tọmọ gbé ìsọ́fẹ̀, NGO wo ló lọ gbalé fún ìyá ìbejì tó ń gbé ń sìn? Sáwọn lọ́wọ́ síbí náà ló lọ gbalé fún? Àlórí ẹ ti dàrú. Kí ni mo sọ? Orí ẹ ti dàrú, Sùrájù. Ṣé ìgbà tó wá ń purọ́ mọ́ lọ́wọ́ síbí ní gbogbo platform tó ń lọ, ìwọ ṣe máa sọ fún wọn pé ibi tí ìyá ìbejì kú sí, NGO báyìí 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 ló gbalé fún? Ìwọ ṣe máa sọ bẹ́ẹ̀ fún wọn pé ibi tí ìyá ìbejì kú sí o, NGO báyìí báyìí ló gba ilé fún? Wọ́n wá ní pé olóṣù ò ní ṣe oríire, Sùrájù, pẹ̀lú rọ́tò ń pa. Kí ni mo sọ? Ó ní ṣe oríire pẹ̀lú rọ́tò ń pa yẹn. Ó wá sọ wípé Every month lọ́n fáwọn ìyá ìbejì lówó. Every month làwọn ìyá ìbejì ń gbaṣu. Every month lọ́n ń gbagbá, lọ́n ń gbàgbó, lọ́n ń gbà kòkó bàbá àṣàsùn. Ó wá sọ fún wa pé every month yẹn, NGO báyìí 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 ló ń provide ẹ̀ fún ìyá ìbejì. Bóyá ká ní o sọ fún wa pé NGO báyìí ló ń provide kínní fún ìyá ìbejì every month, bóyá ọba wa sọ fún wa pé NGO yẹn gangan náà ló máa mọ nǹkan tó pa ìyá ìbejì. Gẹ́gẹ́ bá a dẹ̀ ṣe gbọ́, àwa mọ ẹni tó ń pariwo ń bìbà yìí wípé lóṣooṣù ó máa máa fún wọn ní 100,000, ó máa máa gbé mílíọ̀n fún wọn lóṣooṣù, kọ́ má worry, wọ́n á ra márúwá, wọ́n á ra kẹ̀kẹ́ napel, òun á gbé bọ́ọ̀sì fún wọn. Àwa mọ NGO tó ń sọ bẹ́ẹ̀. Kí ló dé tó ṣe wá sọ fún wa pé NGO tó ń sọ bẹ́ẹ̀ ń gbà yẹn pé òun máa ra mọ́tò, òun máa ra gbá, kí ló dé tó ṣe rà fún wọn, tó jẹ́ pé lọ dump wọn sí inú igbó kan? Inú igbó tó lọ dump wọn sí, àṣẹ̀ṣẹ̀ máa kọjá Ṣàngó, máa lọ sọ́nà Abẹ́òkúta, lọ́nà Ifọ̀, bí a ṣe gbọ́ o, ibẹ̀ ló lọ dump wọn sí. Kí ló dé tó ṣe jáde kó wá ṣàlàyé fún wa pé ìdí rèé tí NGO tó lóun support lẹ́nìí tó ṣe lọ dump wọn síbẹ̀? Torí gẹ́gẹ́ bá a ṣe gbọ́ tẹ́lẹ̀, side ibi ilé Jókòtádé náà ń gbé, Ẹgbẹ́dámọ́ àwọn Ìgàndò area yẹn. How come tó dọ̀nà Ṣàngó, ọ̀nà Abẹ́òkúta, tó lọ dump àwọn ọmọ ọlọ́mọ síbẹ̀? Ó mọ̀ pé kéèyàn change environment gan, sickness ni. Changing of environment tó ń ṣe fọ́mọ yẹn, ó pẹ̀lú nǹkan tó jẹ́ kọ́mọ yẹn tètè kú. Wọ́n wá lọ dump ọmọ yẹn, wọ́n ò fún ní oúnjẹ, ẹ fún ní nǹkan kan. Àwọn wèrè kan wá ń purọ́ pé àwọn send 100,000 sí ẹ, ṣe ní kó mú proof wá ibi tó ti gbé lọ ra iṣu. Ó ṣe béèrè proof ibi tó ti gbé lọ ra iṣu pẹ̀lú proof ibi tó ti gbé ń san 100,000 lóṣooṣù. A rí pé àti ṣe oríire tiwọ́ gan, Sùrájù. My sister Taiwo Ọpẹ́ṣèyí, ẹ mọ́ra. Àti ṣe oríire tiẹ̀ gan, Sùrájù, ó di ọwọ́ Ọlọ́run, torí ìkà kan náà ní gbogbo yín. Ẹ pa ọmọ yẹn tán, ẹ wá ń wo bẹ́ẹ̀ ṣe fẹ́ cover up. Ọlọ́run ò dẹ̀ ní fún yín ṣe. Ẹ ti pa ọmọ ọlọ́mọ náà, ẹ dẹ̀ lọ jẹ òkú ẹ̀. Kí ni mo wí? Ẹ ti pa ọmọ ọlọ́mọ náà, kẹ́dẹ̀ lọ jẹ òkú ẹ̀ lókù. Ń tẹ̀lé fi bọ́ mórí bọ́ nìyẹn o. Tẹ́ ẹ bá jẹ òkú ẹ̀, ibẹ̀ làwọn ti máa ní problem pẹ̀lú yín o. Òkú ìyá àbèjì yẹn, ẹ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní mu, fi mu gàárì, fi jẹ̀bà, toró lóṣù olórí burúkú ni gbogbo yín. Pé a ò ní rí justice fún ìyá àbèjì yẹn, ẹ gbàgbé ẹ̀. Eléyìí yàtọ̀ sí ti Mohbad. Ṣẹ́ríkẹ́ wa máa fẹ́ máa pa irọ́, kẹfẹ́ máa fi irọ́ bo òótọ́, ìyẹn làwa ò ní gbà fún yín. Ìwọ olòṣì Sùrájù, ńgbà tí wọ́n ti àbúrò ẹ̀ dànù kúrò nílé, ìwọ ṣe àdírẹ́sì yẹn? Àbó mọ̀ pé sickness burúkú gan ni fún ìyá àbèjì, ẹni tó ti ń rí, tó ti jọ ń sọ̀rọ̀, tó ti jọ ń ṣe, tó ti jọ ń fọwọ́ para wọn, kẹ́nìkan wá dé láti ibì kan, kókó wá ní pé kókó jáde, kó kúrò jáde nílé, pé tán bá rí kán sọ lókò pa. Ó dẹ̀ ń sọ boldly ipò òun ti yà wọ́n. Ìta gbangba ló ti ń sọ, kò sọnù lé. Ó lóun ti ya ìyá àbèjì àti bàbá àbèjì. Olórí burúkú ara ò lè àdírẹ́sì yẹn. Olórí burúkú ara ò lè àdírẹ́sì yẹn. Ó wá ní family ẹ ti tó tán, ń bolẹ̀ tó sí, ń bolẹ̀ tó sí tó lè dúró sòdodo, ń bolẹ̀ tó sí. Dọ̀kásì táwa dẹ̀ mọ̀ á ti fowó bribe ẹ. Dọ̀kásì tí àwa mọ̀ á ti fi owó bribe ẹ. Ìwọ náà wá ti gbowó ẹ̀ kúkú mọ̀ ju owó lọ, ìyẹn olòṣì méjì, àtẹ̀gbọ́n àtàbúrò. Ṣé tí kì bá ń ṣe pé bàbá àbèjì jẹ́ olórí burúkú ni, ṣé kò yẹ kó gọ́ sọ ní Police station yìí pé ẹni yìí ló ya òun àtìyàwó òun o, èmi àtìyàwó mi àjọ ń ṣe àjọ mu ni, ẹni yìí ló dé ló yà wá, ló lé mi kúrò lé. Bóyá kán lè bá ṣiṣẹ́ ibi tó fẹ́ ṣe ni Ọlọ́run ló mọ̀. Ó yẹ kí bàbá àbẹ̀jì kan lè ṣàlàyé yẹn náà wípé lóòótọ́ èmi àtìyàwó mi ń gbé, àmọ́ ẹni yìí ló dé ló yà wá méjèèjì. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀, olórí burúkú bàbá àbèjì, tẹ́ bá ti fún òun náà lówó, ọ̀rọ̀ bùṣe. Gẹ́gẹ́ bí olórí burúkú bàbá àbèjì, tẹ́ bá ti fún lówó, ọ̀rọ̀ ti tán. Ìwọ tó lé ẹ kúrò lé pẹ̀lú ìyàwó tó láwọn ò gbọ́dọ̀ rí ẹ mọ́ lọ́dọ̀ ìyàwó ẹ, ta ló yẹ kó kọ́kọ́ múra ìjà? Nígbà tó wá pa ọmọ tán, wọ́n wá ní wọ́n wá tì sí ẹ lórí. Ìyẹn bàbá àbèjì ni o. Wọ́n wá tì lé ẹ lórí, wọ́n wá ní kó máa bá a yí. Ìwọ náà wá ń sá kiri, òdẹ̀ lè sóòótọ́. At the beginning ló yẹ kó ti jẹ́ káwọn ọlọ́pàá mọ̀ ẹ́ pé ìwọ àtìyàwó ẹ̀rọ ẹ̀ fi bẹ́ẹ̀ gbé mọ́, nítorí kí ni wọ́n ti yà yín. At the beginning, bàbá àbèjì, ó yẹ kó o ti sọ fáwọn èèyàn pé at the beginning o, ẹni tí ẹlẹ́ ó tẹ́ ẹ mú yìí o, tẹ́ni kó produce ìyàwó mi o, òun ló ya èmi àti ìyàwó mi. Ó yẹ kó o ti jẹ́ kán gbọ́. Àmọ́ ìwọ̀nba ṣe ń di 1 million, 2 million, bóyá 500,000 tó fẹ́ fún ẹ, kò jẹ́ kó o ní làákàyè mọ́. Kò jẹ́ kí ni, kò jẹ́ kó o ní làákàyè mọ́. Owó tó promise ẹ ti fẹ̀ mọ́ ẹ lójú. Olórí burúkú ara ẹ, bàbá àbèjì, owó tó ná fẹ́ fún ẹ kò jẹ́ kẹ́gbẹ́ ẹ gan gbọ́n tó pẹ́lú tó pẹ̀lẹ́ ní sùrájù. Owó òṣì tẹ́ ẹ gbà, ó wá sọ iye yín nù pátápátá. Owó òṣì tẹ́ ẹ gbà, ó sọ ọpọlọ yín nù pátápátá, débi pé àti wá máa sọ òótọ́ fáwọn ọlọ́pàá, ó wá di ṣòro. Ẹ bá ní pé wà nígbà justice yìí, tá a bá gbà fún ìyá àbèjì lójú yín, á gbà lẹ́yìn ẹ̀ fún yín. Ẹ̀yin family rádaràda, ẹ̀yin family tí ò ṣe é rí, ẹ̀yin family tó jẹ́ pé lẹ́yìn owó, gbogbo ìgbésí ayé yín ibẹ̀ ló mọ. Owó yìí ni, owó yìí ni, bí ìgbà pé ṣe lè fẹ́ gbowó òun lọ sọ́run. Owó yìí ni, bí ìgbà pé tẹ bá ti kú báyìí, ẹ máa gbowó yẹn dání ni. Wọ́n po didi ọmọ mọ́ yín lọ́wọ́, ẹ jókòó síbẹ̀ ń purọ́ kiri. Wọ́n pààyàn níwájú yín, ẹ jókòó síbẹ̀, ẹ purọ́. Ẹ ti rí pé àwọn ìyá ìbejì wọn ò lówó lọ́wọ́. Ẹ dẹ̀ ti rí pé àwọn tó wá pa ìyàwó tẹ́lẹ̀ fẹ́ lóòótọ́, kọ́lọ́ máa kàn ṣe àwọn ọmọ wa níyàwó sàárà ni. Ìyàwó sàárà tẹ́lẹ̀ fẹ́, ẹ ti rí pé òun náà léèyàn. Ta ló fẹ́ mú wa? Ó ti kú, ó ti kú náà nìyẹn. Ẹ ti gbàgbé wípé Folúṣọ́ náà ó ní family. Ẹ kì í ṣe gbogbo àwọn tó bá jẹ́ bíi ẹ̀gbọ́n àbúrò ẹ̀ náà ní family ẹ̀. Irú àwa báyìí náà, wọ́n wí ọ̀dẹ̀ ọ̀dà tá à ń pariwo justice for Folúkẹ́ Folúṣọ́, justice for Ìyá Ìbejì. Ẹ àti súnmọ́ náà nìyẹn. Àwa wà nílájú wálẹ̀ kí tàlùbọ̀ kókó wọ̀. A ní ṣe kí ni, a ò ní lajú wálẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Justice for Folúṣọ́ yẹn, a gbọ́dọ̀ rí the end ẹ̀ ká tó dákẹ́. Ẹ wá ń sọ pé Dorcas ní no attack. Dorcas báwo la ṣe, èwo ló kàn mí kan Dorcas? Tó bá jẹ́ òun ló pa Folúṣọ́ àbí tó mọ̀ ń pa ẹ̀, kó jáde kó ṣàlàyé ẹ̀ fún wa náà. Àgbẹ̀nu dákẹ́, tó bá ti lè ṣàlàyé ẹ̀ fún wa, àdákẹ́.
Àmọ́ tó bá ti lè ṣàlàyé tó pa ọmọ ọlọ́mọ, àdìdákẹ́ nígbò jẹ́ pé NGO ìbò ló ń pariwo NGO òun máa sìn débi tí ẹrù ò ti gbé níbà. Ó dẹ̀ ti sìn débi tí ẹrù ò gbé níbà nìyẹn. Ó dẹ̀ wá ṣàlàyé. Àbẹ́rù tí ń bà yá àbèjì ibi tó kú sí ni ẹ̀rù bá àbẹ́rù tí ń bò òun tó sọ pé òun á sì yá àbèjì débi tí ẹrù ò ti gbé níbà, kó wá máa ṣàlàyé torí ibi tó gbé ọmọ ọlọ́mọdé sì yìí, ẹ̀rù gan ba ọmọ kọjá òun gan lọ. Ẹ̀rù ṣe kí ni? Ẹ̀rù ń bà á kọjá òun gan tó ní ẹ̀rù níbàyàn lọ. Ó bá dọjọ́ mi, ọ̀pọ̀ orí apé wá tó ló yàká ní ìkà òun wá kà ń sìn. Àwọn wèrè kan wá láwọn spiritualist, àwọn ọmọ àwọn máa lọ sẹ́wọ̀n. Spiritualist onírọ́, àwọn spiritualist gbégbọ̀n níbo tí ń gbé spiritualist bọ̀ bẹ́ẹ̀ jẹ́ ká sinmi. Irọ́ yìí náà ni ẹ bá ń gbọ́, irọ́ yìí náà ni, irọ́ yìí náà ni, irọ́ yìí náà ni, irọ́ yìí náà máa pa. Àwa ní kinní kan, àwa ní kinní kan, wàrà sì dẹ̀ríkẹ̀ wọn ò jẹ́ nǹkan kan. Èmi ṣe bí ẹ̀rí kọ́lọ́ kó ṣàánú wa ni. Ẹ má bínú, àlè kọ́lìn lẹ́ni o. Bóyá tí n bá délé àṣẹ kọ́lìn. Bó ṣe ń ká mi lára nígbà tí mo rí bọ́mọ yẹn ṣe ń kọ́ọ̀lù káàkiri, bó ṣe ń pè kiri, tí mo ráwọn ṣó irọ́ kan tó wọ́n ń pa, ló jẹ́ kí n sáré jáde pé olórí burúkú Sùrájù, tó bá jẹ́ pé ọmọ tí wọ́n bí ni ní Folúṣọ́ ni ìyá ìbejì ni, wàhálà ojú ẹ̀ lẹ́ẹ̀ báyìí kí kó má béèrè justice fún. Olórí burúkú ara ẹ̀ Sùrájù, tó bá jẹ́ pé ọmọ ẹni Folúṣọ́ ni, ó máa la ojú ẹ̀ lẹ̀, ò ní béèrè justice fún. Ṣé báwo lọmọ yìí ṣe kú? Báwo lẹ ṣe fìyà jẹ? Ìwọ rí pé wọ́n fìyà jẹ ọmọ yẹn ni? Ẹ ò rí pé wọ́n fìyà jẹ? Ibi tọmọ ọlọ́mọ ti ń gbádùn tó nífọ̀kànbalẹ̀, wọ́n mójú ojú kòkòrò fracas, wọ́n da gbogbo èrú, wọ́n ní kó kúrò ńbẹ̀. Àwọn kan wá sọ pé kó má fi ṣe fracas. Ṣé ẹnìkan kan fi ṣe fracas ni? Òun kankan ló fi ṣe fracas, nítorí ó mọ̀ pé bó ṣe lọ mú ìyá àbèjì yẹn, òun fi ṣe fracas ni. So eléyìí náà máa kọ́ lọ́gbọ́n, kìdẹ̀ ń ṣe pé òun nìkan ló máa kọ́ lọ́gbọ́n, ó máa kọ́ ràwá báyìí náà lọ́gbọ́n. Ìpè tẹ́nìkan bá ti ń ṣe nǹkan lọ, tá a bá lè support ẹ̀, ká fóńtọ̀ òun lẹ̀. Ẹ wo gbogbo èèyàn, of course, a ní purọ́ fún yín, ó ti assist àwọn yàrá lóríṣiríṣi. Ẹ wo méjì tó ń fún ní problem lénìí, àwọn méjì tó lọ jágbà ni, àwọn méjì tó ṣe tó láti fi ṣe pẹ́pẹ́ ẹnìkan, àwọn méjì tó gbà láti fi ṣe fracas, òun ló sì ń fún ní wàhálà di èní lénìí. Àwọn méjì ọ̀hún ni Fọlá àti Ìyá Ìbejì. Èbí nítorí Lizzy Anjorin ló ṣe toro mọ́ Fọlá tó fi ń ṣe fracas. Fọlá òun wá fún ní, ó fún ní sinmi? Kò lè fún ní sinmi. Ṣebí nítorí àwọn Àbíkẹ́ ọlọ́wọ́ síbí ló ṣe sáré lọ já ìyá ìbejì gbà. Ṣe ìyá ìbejì ọ̀hún sì ṣó wá fún ní sinmi? Ẹ̀kọ́ leléyìí. Kí ni mo wí? Ẹ̀kọ́ ni eléyìí. Tẹ́nìkan bá ti gbé nǹkan dání, ẹ jẹ́ kó nítọ̀hún ṣe. Tẹ́ bá fẹ́ contribute, ẹ contribute, especially tẹ́ bá ti rí pé onítọ̀hún tọ́jú wọn ní lọ́nà tó dáa. Ó ní agenda kankan fún ìyá ìbejì ju pé ó kàn fẹ́ fi spite àwọn Àbíkẹ́ ni, ó tán. Kì í ṣe pé bóyá o really like ìyá ìbejì yẹn àbò really fẹ́ help. Ó kàn lọ gba ìyá ìbejì yẹn tó láti lè fi bá wọn Àbíkẹ́ jà ni. Fọlá Tinubu, kì í ṣe pé bóyá o really like ẹ̀, ó kàn lọ gbà á láti fi kówó, torí ó ti rí pé àwọn èèyàn tó bá ti dárúkọ Lizzy Anjorin gbà yẹn lóòótọ́, millions ń wọlé wá ni, millions ń wọlé wá ni. Kì í ṣe pé bóyá o really like ọmọ òun, o ò like ẹ̀ kọ́bọ̀. Àwọn kò fẹ́ ṣò wípé, ó kàn fẹ́ ṣò wípé ẹ oníyẹ olówó kan. A rí update kan o, àmọ́ bóyá òótọ́ bóyá rọ́, ẹ jẹ́ ká sáré fi wọ̀nyí.